Ṣe ti rántí ọjọ́ kìíní àná nílé? Èmi yìí mà ní máa fọ pátá pátá tẹ́ ẹ fi ṣe menses, menstruation yèmí ni máa fọ. Ó lè ṣe tọ́jú wa. Ẹgẹ bá mi bí wọ́n ilẹ̀ daddy wa Jáyésinmi tó ẹ kọ́ fi rán àwa ní school, tó ẹ kọ́ fi rán wa ní school. Ẹ jọ, níbo ni wọ́n gbé ilẹ̀ yẹn sí nígbà tá fi táwọn ẹbí fi ọlọ́pàá gbé wọn lọ sí Ìyàgùn Òkúnjọ́ kìíní àná, tó ta ilẹ̀ fún school, wọ́n ta ilẹ̀ fún university, almost hectares of land?
Tọ́ ẹ̀yin èèyàn wa, àṣírí Dúpẹ́ Jáyésinmi, àṣírí rẹ̀ ti tú o. Bí àbúrò rẹ̀ tí à ń pè ní Tọ́pẹ́ Jáyésinmi bí ó ṣe tú àṣírí ẹ̀gbọ́n rẹ̀ ò nínú fídíò yìí, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nígbà ẹ̀gbọ́n rẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ó ti yá.
Yeah, good evening, everybody. Good morning, good afternoon, wherever, wherever you are watching me from. Lórí fídíò yìí ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Lórí fídíò Àǹtí Dúpẹ́ Jáyésinmi, mo fẹ́ kẹ́ bá mi tag ẹ̀. Ẹ bá mi tag wọn. Wọ́n sọ̀rọ̀ nípa life wọn, her own life ni wọ́n sọ̀rọ̀ pa ẹ̀, tó dé affect orúkọ tàwa, because she mentioned a name, tagged Jáyésinmi. Òun ló fẹ́ mú mi bọ́ta sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi tag real life queen yìí, real life queen Àǹtí Bíọ́lá, Bíọ́lá tó ń ṣe program yìí, fẹ́ kẹ́ bá mi tag. Inú mi dẹ̀ máa dùn tí wọ́n bá gbé full video yẹn jáde. Ẹ má cut ẹ̀, ẹ má cut ẹ̀, ẹ jọ. Bẹ́ẹ̀ ṣe cut ẹ̀ yẹn, ẹ ti jẹ́ kó affect àwa. Tọ́pẹ́ Jáyésinmi làwa, Dúpẹ́ Jáyésinmi làwọn. The same father tó fi ń jẹ́ Jáyésinmi yẹn náà ni same father Jáyésinmi tèmi. Ibo ni wọ́n á mọ̀rọ̀ lọ́nbẹ̀? Mo fẹ́ kẹjọ kẹ bá mi pe Àǹtí Dúpẹ́ Jáyésinmi, ẹ bá mi tag wọn. Àǹtí Dúpẹ́ Jáyésinmi, ẹ sọ statement kan bì kan níbí báyìí.
Bá gbámú kò lè sọ pé tó máa rí lókè bóyá ká adopt bí mọ́dà mi tó ṣe yára mi pé tẹ̀mí bá gbé ọmọ kan wá tí mo ní mo adopt, àwọn máa rọ̀ pa ni. Àwọn ọmọ tí mo ti fọwọ́ mi tọ́, ìwọ́n gbà tó tásìkò kan ṣe wọ́n ṣe ọmọ àbúrò tí mo.
God bless you. Wọ́n ní àwọn ọmọ tí àwọn fi ọwọ́ àwọn tọ́, tó tásìkò láti ṣe kíni, láti ṣe fún wọn nínú ẹbí Jáyésinmi, wọn máa ṣe. Àǹtí Dúpẹ́, àwa lè ń bá wí bíbáyìí. Ìbàdàn lẹ ń gbé, Ìbàdàn ní gbogbo wa pátápátá wà. Most àwọn ọmọ bàbá Jáyésinmi, Ìbàdàn la wà. Mi sọ àwọn tó wà ní òkè lọ́hùn o. Nígbà tí àwa wà ní kékeré, tá a jọ ń gbé pẹ̀lú ní ilé girama wa, ní ilé girama ní Àjẹgbé, báwo lè ṣe tọ́ àwa ọmọ bàbá tí ẹ̀yin ń jẹ́ Jáyésinmi, tẹ́ ẹ fi ń jẹ́ orúkọ yìí? Báwo lè ṣe tọ́jú wa ń gbà yìí? Ṣe mọ̀ pé dìísí tẹ́ ẹ fi sọ̀rọ̀ lórí program yìí, ẹ rí wa gẹ́gẹ́ bí ẹbí yín, ẹ rí wa gẹ́gẹ́ bí àbúrò yín, ẹ rí wa gẹ́gẹ́ bí ọmọ yín? Tẹ́ bá rí wa gẹ́gẹ́ bí ọmọ yín, tẹ́ ẹ kà wá kún gẹ́gẹ́ bí àbúrò yín, èmi Tọ́pẹ́ ni mò ń sọ̀rọ̀ o, on behalf of everybody. Tẹ́ ẹ rí èmi Tọ́pẹ́ Bíọ́dún Adéolúwa Esther, tẹ́ ẹ rí wa gẹ́gẹ́ bí àbúrò yín àbí bí ọmọ yín, ẹ mà ní bọ́ sórí social media láti máa sọ̀kọ́ tẹ̀ ń sọ yìí. Ṣùgbọ́n nǹkan kan ni mo máa ń sọ pé tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Pé wọ́n kó wa wá sí under yín láti tọ́jú, tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lè máa treat wa torí pé ẹ ti rò pé àlè jẹ́ èèyàn. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí result yẹn? Ẹ ti rò pé àwa ta làwa àlè jẹ́ èèyàn. Ṣé ẹ ti rántí ọjọ́ kìíní àná nílé? Èmi yìí mà ní máa fọ pátá pátá tẹ́ ẹ fi ṣe menses, menstruation yèmí ni máa fọ. Tẹ́ ẹ bá fẹ́ jẹun bá a máa ṣe bí ọmọ ọ̀dọ́ ni nínú ilé tàjọ ń gbé, tàjọ ń sùn, tó jẹ́ pé ìyá tẹ̀ ń gbé nínú ilé wọn yìí, gbogbo gbàtẹ́ fi ń jẹ́ Dúpẹ́ Jáyésinmi gidi láwọn lọ show. Tẹ́ pé almost every month tẹ́ máa fi lọ show. Tẹ́ bá dé báyìí, jìnnìjìnnì máa bò wá ni. Tẹ́ bá dé báyìí, jìnnìjìnnì á bò wá gidi. Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe tọ́ àwa ìgbà tí bàbá tàwa tún kú. Nígbà tí bàbá wa tó kú, báwo lẹ ṣe tẹ́ fún wa? Báwo lẹ ṣe tọ́jú àwa? Báwo lẹ ṣe rí àwa? Báwo lẹ ṣe rí wa? Àbí báwo lẹ ṣe rí ìwọ? Báwo lẹ ṣe tọ́jú ìwọ? Ẹ́ báwo lẹ ṣe tọ́jú wa, àwa ọmọ bàbá Jáyésinmi tẹ̀ ń jẹ́ Jáyésinmi, orúkọ ẹ̀ tẹ̀ ń jẹ́ orúkọ Jáyésinmi? Báwo lẹ ṣe tọ́jú wa? Àwa mà ti jẹ́ èèyàn lẹ́ni. Mo tiẹ̀ wá ń ṣe fídíò ní ìyẹn ni màá kọ́ post kí n tó tún padà sórí live. Ahẹ́. So báwo lẹ ṣe tọ́jú wa? Báwo lẹ ṣe tọ́jú wa? Ẹgbẹ́ bá mi bí wọ́n ilẹ̀ daddy wa Jáyésinmi tó yẹ kó fi rán àwa ní school, tó yẹ kó fi rán wa ní school. Ẹjọ́, níbo ni wọ́n gbé ilẹ̀ yẹn sí nígbà táwọn ẹbí fi ọlọ́pàá gbé wọn lọ sí Ìyàgùn Òkúnjọ́ kìnìún àná, tó ta ilẹ̀ fún school, wọ́n ta ilẹ̀ fún university, almost hectares of land? Gbogbo lẹ́bẹ̀ẹ́ mà lọ́ ti ta. Àǹtí Dúpẹ́ yìí ló ta a lot, a lot, a lot. Nígbà tí bàbá wa, tí daddy tèmi tó gbé wa dé school ní Àjàyí Crowther níjọ, ẹ bá mi tag Àjàyí Crowther, the first professor in ICT, in computer science, Professor Jáyésinmi, bàbá tèmi tó ń sọ̀rọ̀. Gbogbo entitlement prof tó jẹ́ bàbá tàwa ní school yẹn, àwọn màlọ́ gbà. Ah!
Ẹ ti kóra yín síta báyìí. Ẹ bá mi tag Àǹtí Bíọ́lá. A lot, a lot, a lot is on ground. Ẹ má worry.